You know entertainment, baby. Surprise. Ben on it. Tí bá jí lówùúrọ̀, máa kọ́ fọpẹ́ fọlúwa. A máa tún gbàdúrà sọlọ́run kó má jẹ́ káyé mú wa. Ẹnu wọn tó rùn kó má jẹ́ kó fi bú wa. Má dáwọ́ orí ẹ dúró bàbá nínú ayé wa. Tí bá sọ story mi ò ní fẹ́ believe me. Anyway, mo fẹ́ kó tẹ́tí kó jẹ́ feel me. Back in the days tí mo wà ní secondary school. Tí má ní mo fẹ́ rap, wọ́n á yín mú pé sí fù. Mi ò worry, mi ò ríro bẹ́ẹ̀ ni mi ò tún worry. Surprise ọmọ náà secondary school mi ò funny. Kò sẹ́ni tó kọ́ mi kí tó bọ́ sí street. Based on belief, mo ní gbàgbọ́ pé mo máa face. Mo máa fẹsẹ̀ rìn kiri street bí tọ̀kadà. Mo lè má jẹun léde luckily mo fi jọ fada. Street jẹ́ kí n wá ẹ̀ sọ fún mi ṣọlẹ̀ kú twice. Wọn ọ̀ràn wa náà máa sọ tó bá jẹ́wọ́ mi pẹ̀lú dice. Kí ló dé ni mo máa sọ tí n bá ti kúrò? Màá lọ jókòó sí kọ́nà ṣàpálì máa ronú wò. Olórí ẹbí ni mí, mo dẹ̀ tún lábúrò. Màá kúnlẹ̀ máa gbàdúrà, bàbá jọ jẹ́ kí n blow. Mo lè kéde lójú but mo tóbi síkùn. Mi ò ní mo fi wọlé but wọ́n ti ṣílẹ̀kùn. Tí bá sùn nígbà mi ẹ̀fọn ló máa jí mi. Irú kílẹ̀ ìyàfi kólúwa gbà mí.
Every day, see we be hustling. Later for night we be balling. Baba God bless us, we shining. Haters won't stop our grinding, perfect designing. Elevating, no declining. Making money, we be hustling. So much owó from this grinding, now they applauding, yeah. Onye buru ebu ebuola. Yeah, money, money, goodie, owó, pounds, dollar, owó, fresh.
Yes, so.
Ebola, Ebola.
Ẹ̀wù white ti di black mọ́ mi lọ́rùn. Mo ti ní hangover rí tọ́gbẹ́ mi kọ́kọ́ lọ́rùn. Tó bá rí mi wá pé ṣe bí adìyẹ mọ́ lọ́rùn. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run bàbá ni yóò jẹ́ ń sọnù. Ìgbélégun tó bá di ó ti ṣọ́kùn máa ti ro. Tètè lẹ́lẹ̀ jẹ́ ó ṣọ́ọ̀fù mẹ́lẹ̀ jẹ́ dágúrò. Torí success pé àwọn wèrè ńlá létí ro. Psalm 91 ni màá fi jagun sókè akúrò. Many many tí ló ti ṣẹlẹ̀ tí mo dẹ̀ ti face. Kálọ́ má jẹ́ kárí ṣù mo gbàdúrà kárí case. Ọ̀rẹ́ masa ara masa ọmọ fún ẹni space. Ìyá jẹ́ mi mo fẹ́ lè fi táì fi ṣe ṣúlẹ̀. Any situation tó bá bára kó yá ṣọpẹ́. Alihamdulilayi surprise lẹ́ni mo máa dúpẹ́. Kò easy láti survive, rap is my wife. Mo ti máa lọ́kọ́ tó wá mi na God dey drive.
Every day, see we be hustling. Later for night we be balling. Baba God bless us, we shining. Haters won't stop our grinding, perfect designing. Elevating, no declining. Making money, we be hustling. So much owó from this grinding, now they applauding, yeah.
Báyà.
Onye buru ebu ebuola.
Jama.
Yeah, money, money, goodie, owó, pounds, dollar, owó, fresh.
Bẹ́ẹ̀ náà ni.
Ebola, Ebola.
Ṣàdédé lágọ́ mi dún ní mo gbẹ́ kọ́. Gunshot kí ló ṣẹlẹ̀ ó ní pé kí n máa bọ̀. Nígbà tí mo dé ṣógúnlẹ̀ wọ́n kí mi káàbọ̀. Flow mi kún ó ṣẹ́kù wọ́n mọ̀ pé kò kí n ṣàbọ̀. Wọ́n believe me, wọ́n feel me, you don't need me. Glory be to God lẹ́ni, you don't change me. I be chairman on my own, money dey on top my phone. Níbo ló ti gbọ́ nípa ẹni tó wà bí sí àgbà lónìí? Industry gbiná lọ́wọ́, mọ̀ mo fẹ́ lọ́wọ́ kọ́wọ́. Ẹ fún mi láyè kí n jókòó sómo tí bá gbà fọwọ́. Jọ Ajaza Rizia, surprise, nani. Èmi nani. Ẹ má ṣe believe, I go believe.